Wọ́n níyàwó tí máa ń ṣe sọ̀lá, ìsì máa borí tí máa ń ṣe sọ̀lá, àmọ́ gbogbo àti ó bá jáde ńlẹ̀ yóò sì rí lẹ̀ ni. Báwo ni obìnrin yìí ṣé mùsùlùmí náà sì láàpè? Mùsùlùmí ni, àmọ́ ti ń ṣẹ̀. Àìborí rẹ̀ nígbà tí ó bá jáde kò sọ́ di kèfèrí, àfi tó bá ní Olúwa ṣe lẹ́tọ̀ọ́ fẹ́mi, gbà náà ló di káfìrà. Torí délé ọwọ́ anú ewu ńlá tó gbọ́dọ̀ gbà láti kú lórí bẹ́ẹ̀, torí tó bá kú lórí bẹ́ẹ̀ a kò ní rọgbọ, kò ní rọrùn. Ṣùgbọ́n àìborí rẹ̀ tó sì mọ̀ pófin Allah ní kò borí, kò yọ kúrò nínú Islam nígbà tó bá ti sọ pé wọ́n ṣe lẹ́tọ̀ọ́ Fèmí. Ẹ sì bá ń kíyèsí o, gbogbo ẹni tí èbá ti borí aṣọ rẹ̀ náà ní balẹ̀, kò sí tàbí ṣùgbọ́n, torí pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, tí wọ́n bá ti sírí lẹ̀ aṣọ náà rí máa ń bẹ́, yóò túmọ̀ sí pé ìwọ ọ̀dààmú eléyìí ọ̀tọ̀. Ta ló tiẹ̀ fi ọtán fi ń pè ọ́ níyàwó? Ta ló fi ọ́ ńgbà tó ń síra lẹ̀ bá? Ọ̀dájú kọ́kọ́ rẹ̀ owú ti sọnù lára rẹ̀, owú ti sọnù lára rẹ̀, ó nídìí kó ṣe tíátà fún kó wọ́n bá wá kàn sí. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ wọ́n.